Sọ. Èèyàn bá ń jà, ó bá ń jà. Èmi àgbàkọ́rọ̀ rẹ̀ sára ibi ìbá ìfowópamọ́ ká à ń sọ̀rọ̀ ọkùnrin gbogbo. Gbogbo gbà là ń sọ̀rọ̀, gbogbo gbà là ń pẹ́rẹ́ wà, gbogbo gbà bá àti ẹ̀rí rẹ̀ sójú lára.
Lẹ́yìn gbogbo yánpọnyánrin tó ṣẹlẹ̀ láàrin Àáfàá Sunna àgbẹ̀ voice èèyàn jáde, èyí tó ṣẹlẹ̀ láàrin King Dr. Saheed Òṣùpá àti Àáfàá Sunna lórí agbóhùn tí ó jáde, èyí tí ó líìkì síta táwọn èèyàn ń pariwo. Lẹ́yìn ìgbà tí King Dr. Saheed Òṣùpá ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni ó ti tọrọ àforíjì lọ́wọ́ Pasuma Wonder, Alhaji Wasiu Alabi Pasuma. Lẹ́yìn tó tọrọ àforíjì yìí táwọn èèyàn ti gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀, Wasiu Alabi Pasuma náà ti wá jáde o, òun náà ti fọhùn. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Wasiu Alabi Pasuma tí wọ́n sọ. Bá a ṣe wá ń play fọ́nrán yìí, ẹ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, ìkànnì King Fax Gist TV òun lẹ́wà yìí o. Ẹ gbọ́ ohun tí Pasuma náà sọ nípa Saheed Òṣùpá.
Ojú wa torí ẹnì kankan wá bá a so àbísì kò sáyè, but nínú kò sáyè àpẹẹrẹ wá bá a so lórí fóònù àbá àìkọ́kọ́lẹ́kọ́. I remember when I was born. And the boy was not at all. I remember when I was nobody. I never thought I would be somebody. I remember when I was nobody. I remember.
Òjò was not my son. I remember when I was nobody.
I never thought I would be somebody. Olúwa pé sáré àwọn ìtọ́ náà ògùn. Olúwa ni òun tí ó yí ẹ̀rọ lórí lọ. Dájọ́ náà kò tọ́ náà kò bá lè tó. Kò sí ẹ̀rọ tó máa lọ òun oṣù bá. Àwọn ẹni tó lọ mọ òun oṣù bá. Ẹyẹ bí sílẹ̀ wọ ní òjò bá. Àbàrùn bóyá ní òun rẹ̀ ló gbé. Ìdábàá yẹ lórí ẹ̀ àti
Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu Alhaji Wasiu Alabi Pasuma táwọn náà ti sọ̀rọ̀ wípé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o, kò síjà lágboolé fuji. Àáfàá Sunna onídàákúdàá èyí tó fẹ́ẹ́ dá wàhálà lẹ̀ sáàrin King Dr. Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Ibo ni Àáfàá Sunna fẹ́ẹ́ fojú sí? Ohun tọ́pọ̀lọpọ̀ ń béèrè náà nìyẹn. Ṣùgbọ́n ká wá jẹ́ kẹ́ ẹ mọ̀ dáadáa, ká fi fọ́nrán tí King Dr. Saheed Òṣùpá náà ti tọrọ àforíjì kó má dàbí pé a kàn ń sọ lásán. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Saheed Òṣùpá náà ṣe. Ká gbọ́ bí ó ṣe tọrọ àforíjì lọ́wọ́ Pasuma àti gbogbo àwọn tí ó ṣẹ̀. Ẹ gbọ́ ohun tí King Dr. Saheed Òṣùpá náà sọ.
Ọ̀rọ̀ fàjà kẹ́yàn kan má fọlọ́hún ṣẹ̀rí rọmọ. Ọ̀rọ̀ fàjà kẹ́yàn kan má fọlọ́hún ṣẹ̀rí rọmọ. Ọlọ́run ọba tí mò ń sìn kò kí gbẹ̀rí rọjẹ́. Ọ̀rọ̀ fàjà kẹ́yàn kan má fọlọ́hún ṣẹ̀rí rọmọ. Ọlọ́run ọba tó dààmú mọ́ kò kí gbẹ̀rí rọjẹ́.
Ọ̀rọ̀ fàjà kẹ́yàn kan má fọlọ́hún ṣẹ̀rí rọmọ. Ọlọ́run tó dá Jésù Kristi kò kí gbẹ̀rí rọ́jẹ́. Ọ̀rọ̀ fàjà kẹ́yàn kan má fọlọ́hún ṣẹ̀rí rọmọ. Ọ̀rọ̀ ẹ̀sìn tọ́lọ́run bá fẹ́ kó jẹ́ kan tọ́ba mi ò nira. Ọ̀rọ̀ ẹ̀sìn tọ́lọ́run bá fẹ́ kó jẹ́ kan tọ́ba mi ò nira. Kò sẹ́ni tó máa wájú Ọlọ́run ọba ẹ̀rí òdodo. Ọ̀rọ̀ ẹ̀sìn tọ́lọ́run bá fẹ́ kó jẹ́ kan tọ́ba mi ò nira. Ọlọ́run lọ́ba kún fàyà kún tọ́ba mi ò nira. Ọ̀rọ̀ ẹ̀sìn tọ́lọ́run bá fẹ́ kó jẹ́ kan tọ́ba mi ò nira. Òkìkí tí mo ní ní òótọ́ Èdùmàrè bá ń wá mi sí Èdùmàrè. Ó sọ lẹ́yìn, kò sọ lẹ́yìn. Wọ́n ní kọ́dú ẹ sílẹ̀, wọ́n ní kọ́dú ẹ sílẹ̀. Ó sọ Pasuma, kò sọ Pasuma. Ó ní Pasuma tóun, ó ní Pasuma tóun. Ó sọ Kollington, kò sọ Kollington. Ó ní báyìí ṣáájú Kollington lọ, ó ní báyìí ṣáájú Kollington lọ. Pasuma ọ̀rẹ́ mi Àlàbí, akọrin ńlá ni wọ́n náà, má bínú. Alhaji Kollington Àyìnlá, ògbólógbòó olórin lẹ́yìn náà, ẹ má bínú. Thank you everybody, ẹ ṣé.
Apology video tí King Dr. Saheed Òṣùpá ṣe fún Pasuma àti bàbá wa Àyìnlá Kollington, òun lẹ gbọ́ yẹn o. Àwọn èèyàn náà dẹ̀ ti ń sọ̀rọ̀ nípa apology tó ṣe, pé èyí tí King Dr. Saheed Òṣùpá ṣe yẹn ò kì í ṣe apology. Wọ́n ní kò tọrọ àforíjì o, ṣùgbọ́n àlọ́bẹ̀ yẹn, àwa ò dájọ́ o, a kì í dájọ́ ń bì báyìí. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà lẹ máa dájọ́ bóyá apology tó ṣe, bóyá ó ṣe dáadáa àbí kò ṣe dáadáa. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin aráalé. Ṣùgbọ́n ohun tá a fẹ́ sọ ni pé àáfàá súnà tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, ibo ló fojú sí báyìí? Àwọn fans Pasuma, àwọn fans Òṣùpá, àwọn náà ti jáde tán báyìí o. Ìjà ti parí láàrin Pasuma Wonder àti King Dr. Saheed Òṣùpá o. Kò síjà mọ́ lágboolé Fuji. Ẹni tó gbé voice record jáde tó ń fi ẹni ṣe bíi pé òun threatening èèyàn àbí ó ẹ wò ó, ó nágbára. Ìjà ti parí o. Pasuma Wonder, Alhaji Wasiu Alabi, ọ̀gá ńlá ti Fuji náà ti sọ̀rọ̀ wípé Saheed Òṣùpá Akóredé pé ọ̀rẹ́ òun ni o. Ó ní kò sí ìjà kankan láàrin àwọn rárá. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, ó ti dàfí ẹ̀yìn. Ìgbà tí wọn ò tí ì mọ nǹkan kan òun ni àwọn nǹkan yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní kò síjà mọ́ o, kò sọ́gun, kò sọ́tẹ̀ mọ́. Òun náà lẹ gbọ́ lẹ́nu Wàsíù Alábí Pasuma, òun náà lẹ tún gbọ́ lẹ́nu Saheed Òṣùpá pé kí Wàsíù Alábí Pasuma má bínú, pé òun náà ó ń kọ yàtì nínú orin. Ó tún bẹ bàbá wa Àyìnlá Kollington pé ògbólógbòó òun làwọn náà jẹ́ nínú akọrin Fuji o. Ẹ̀yin aráalé, kí lẹ́yìn náà wá rí sí ohun tó ṣẹlẹ̀ láàrin Pasuma àti King Dr. Saheed Òṣùpá? Àwọn èèyàn ní wọ́n lo maturity fúnra wọn. Ohun tá a fẹ́ náà nìyẹn. Gbogbo ohun tẹ́yin náà bá rò, ẹ bá wa fi sí abala comment section o, ká mọ̀. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa lórí ìkànnì King Fax Gist TV. Òun lẹ́wà yìí o. Ẹ kú ìkàlẹ̀.